Pastor Oyedepo can lie. Pastor Oyedepo can lie. Watch this video first.
I went to the mountain December 87 and just worshiping the Lord out there. And he said, "My son, David, I am pleased with you." Man, I developed goose pimples all over my body. I felt the awe of divine presence. But what have you brought for me? My God, what do I have? Oh, my salary. Jesus, I give that to you. 1,386 naira. I'll never need it till I die. That will show me the path of life. I wasn't praying for money. I've never prayed. I just keep obeying God. And he just keep enlarging and enlarging. Can I call 500 million now a sacrifice? That would be an insult to God.
Let's imagine pé àáfàá kan ló sọ nǹkan tí pásítọ̀ yìí sọ. Gbogbo ayé ò ní rọgbọ. Báwo tí wọ́n ní pé ayé ò ní rọgbọ ni pé social media ti dàrú, pé àáfàá kan ló sọ dé jáde, mùsùlùmí nìkan ló dáràn. Ṣùgbọ́n tí àwọn míì bá sọ, wọn bá máa jẹ ìgbẹ́ báyìí, ẹ̀ ní ríro pé nǹkan tó ń ṣe yẹn ó dàbí kò dà, ẹ̀ tí ẹ̀ ní criticize ẹ̀. Pásítọ̀ yìí ti ṣe fídíò yìí, ó ti máa pẹ́ o, ní ìmọ̀ o bọ̀, ó ti máa pẹ́ tó máa ti ṣe. Ẹ rí i pé fídíò yìí ò trend. Kí ló fà á? Torí pé kò ń ṣe àfáà ló sọ. Tí wọ́n pa àfáà ló sọ nísìnyí, gbogbo àti gbogbo social media ti dàrú. Àwọn bí Very Dark Man bí VDM ṣe ń pín bẹ́ẹ̀ lẹ́sìn máa ráwọn tí àwọn gègé, bẹ́ẹ̀ lẹ́sìn máa ráwọn oríṣiríṣi àwọn bloggers wọn máa pín káàkiri. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé àwọn ara wọn ló ń ṣe léyìn sìn, ẹ rí i pé wọ́n ṣí ẹ̀ káàkiri. Bàtà àfà kan jáde tó sọ pé ẹ sọ fún ànẹ́bí pé ẹ sọ fún màálù pé ànẹ́bí ti kú. Ẹ wù báwọn pastor, ẹ wù báwọn èèyàn, a lot of people wọ́n ṣe ń ṣí ẹ̀ káàkiri. Pásítọ̀ wọn ló sọ̀rọ̀ yìí o. Ó ní 1980 kíní kan àbí kí ló sọ, òun gba salary wọn, èló ní salary yẹn náà? 1,386 àbí nǹkan ló pè. Wọ́n á ní Jésù wàá bá òun sọ̀rọ̀. Ìgbà tó wà ní kíni, Jésù wàá bá òun sọ̀rọ̀ pé kíni, "What did you have for me?" Ẹ wo eré tó ń pa fáwọn èèyàn. Pásítọ̀ yìí nínú one of the best ẹ̀rọ pé ìdí ò bá wà number one, ajé number two, nǹkan náà àwọn àti pásítọ̀ Redeem yẹn, àwọn méjì náà ló wà ní top ní Nàìjíríà. Tó túmọ̀ sí pé ẹ wá dúró èrò tó ní, bó ń ṣe pọ̀ tó, ẹ wá dúró followers ẹ̀ bó ń ṣe pọ̀ tó, millions là ń sọ o. Kí ogun wọn dẹ̀ gọ̀. Ẹgbọ́n nǹkan tó sọ sí, ó ní Ọlọ́run bóun sọ̀rọ̀. Ok, ṣé owó tithe tí wọ́n dá fún sìn, Ọlọ́run ló ń kó fún àbí Jésù ló ń kó fún lókè? Ẹ jẹ́ máa lo làákàyè wa náà. Tó bá ti jẹ́ Christian, wọn ni kò gọ̀ pé Ọlọ́run wa ní kí ló ní fún mi, ó wá ní òun wá ní kó salary òun, gbogbo salary òun báyìí, òun kàn kó fún Jésù ni. Can you imagine? Torí pé ó fẹ́ gba owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ ẹ̀ ló fi sọ eléyìí. Òun rẹ̀ gbọ́ lẹ́yìn ẹ̀. Ó wà pàtó parí ọ̀rọ̀ ẹ̀ tó wá ní pé kí ni ẹ̀yàn, ó wá ń sọ fún àwọn ọmọ ìjọ ẹ̀ pé, "What do you have for God?" Ó wá ní tó ń bá mi 500,000, 500,000 ti kéré jù, pé ó dàbí pé bẹ́yà òun rí dínkù Ọlọ́run nìyẹn. So nísìnyí báyìí, á gbé lórí millions, billions ló máa fi charge àwọn èèyàn. Ó lè ní àwọn 10 péré, òun ní di tẹ́tẹ́ 1 billion láàrin àwọn 10 nínú tó àwọn 10, àwọn 10 ló pé o. A ti rí bí àwọn bíi 50 tó máa ti jáde tó máa donate 1 billion. Later later, á sì kìnìún láti tó wá bí lórí 1 million, lórí 500 million. Bóyá wọ́n á ṣe nìyẹn. Lẹ́yìn 500 million, á tó bẹ̀rẹ̀ láti 100 million. Can you imagine? Ẹ wo ìgbàgbọ́. Wọ́n ń pa irọ́, gbogbo ọ̀rọ̀ tó ń pa, tó ń sọ pé àwọn ṣe fake miracle. Jésù bá wọn sọ̀rọ̀, ó ní káwọn ṣe gbá, ó ní kọ́tà. Wọn ò ṣe torí nǹkan mi o, nítorí àti máa mọ́wọ́ lọ sẹ́nu ni, torí àti máa pa irọ́ fáwọn, nítorí pé tó mọ̀ káwé pé ìgọ̀. Ṣé wọ́n lóògùn fún yín tó bẹ́ẹ̀ torí yín fi kú bẹ́ẹ̀ ni? Yá, alihamdulilayi, Ọlọ́run mà dúpẹ́ tó ṣe mí ní mùsùlùmí o, because tó bá ti jẹ́, tó o bá ti ṣe mùsùlùmí, tó bá pé Christian ni, wò àgọ́ ojú ẹ̀ máa dípa. Ẹ wo adúró tó ń pa fáwọn ọmọ ìjọ wọn náà. Irọ́ yìí ti pọ̀ ju, wọn ò dẹ̀ tún gbọ́, wọ́n tún gọ̀ sí ni. Kò sí bẹ́ẹ̀ preach fún wọn tó báyà wọ́n pè ní irọ́ níṣẹ́. My daddy say, my daddy say, my daddy say. Kí ọkọ wọn àbí daddy wọn bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́ o. Daddy, ọ̀rọ̀ tí bàbá yìí bá sọ nìkan ló máa gbọ́. Níbi táwọn yẹn gọ̀dé kọ́nà máa ṣe wà lọ́nà o. Ẹ try, ẹ bá pín fídíò yìí ká, ẹ pín ká, ẹ bá pín ká o. Ẹ jẹ́ kó trend dáadáa, torí tó bá fà ló sọ, wọn á ti pín káàkiri tó tún máa ti trend. Ṣùgbọ́n títí wọn, ẹ jẹ́ kó wọn náà trend dáadáa. Tó ti yé yín? Every day ni màá mú fídíò wọn wá lágbára náà. Every single day wọ́n máa drop fídíò wọn.